Ẹ sọ èdèdè lé oṣìmọ̀kí dédé lé láàyè ẹnìkankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí gbogbo ilé láàyè ẹnìkankan sílẹ̀ o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ sọ èdèdè lé. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ṣí mo kí dédé lé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Ẹ mo kí gbogbo ilé pátá láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín lówùúrọ̀ yìí. Ẹ bẹ́ẹ̀ ni, ojúmọ́ olówó gbówó. Bẹ́ẹ̀ ni o. Ẹ èmi gan lọ bí iṣẹ́ láìpẹ́ yìí. Ẹ jẹ́ ká ya sáré gbára wa ní ìyànjú. Ọ̀rọ̀ ìyànjú náà ni o. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ ti rí àkọlé fídíò wa wípé sẹ irọ́ tó jìnnà sí òótọ́. Wò ó, ta lẹni tó ń gbé ọ̀rọ̀ wá fún ẹ, tó ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ wá fún ẹ, tí wọn náà tẹ́tí balẹ̀ tó ń gbọ́? Wò ó, ó lè jẹ́ irọ́ tó jìnnà sí òótọ́ ni. Wò ó, wọ́n ní ọmọ ọ̀dọ̀ àfi ọgbọ́n ṣe é. Wò ó, tí ènìyàn bá ń gbé ọ̀rọ̀ wá fún ẹ, tí wọn náà ń lẹ etí ẹ tó ń gbọ́, tínú ẹ ń dùn, bójú ẹ̀yìn o, nítorí pé kí ni? Ìpàkọ́ onípàkọ́ ló ń wò ó, mẹ́ni tó ń wo tiẹ̀. Wò ó, gbogbo ohun tó ń sọ, ó lè jẹ́rọ́ tó jìnnà sóòótọ́ ni. Kó o tó ṣèdájọ́ àbí kó o tó sọ̀rọ̀, wò ó, irọ́ tó jìnnà sóòótọ́, ó lè jẹ́ òun lọ gbé wá fún ẹ. Nítorí pé kí ni? Mò ń gbé yín lọ díẹ̀díẹ̀ ni, máa gbé yín débẹ̀ láìpẹ́ yìí. Irọ́ tó jìnnà sí òótọ́, òun ló pọ̀ jù lẹ́nu ọmọ aráyé. Nítorí pé kí ni? Wò ó, ò lè rẹ́ni tó máa rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Nígbà tó bá rojọ́, á dùn mọ́rọ́. Àbí wò ó, ó lè rí ẹni tó wà lókè nítorí àtijábọ́, á ṣe kí ni? Á fi ọ̀rọ̀ ẹnu, á fi bàjẹ́. Ìyẹn ló ń pè ní irọ́ tó jìnnà sóòótọ́. Gbogbo ohun tí wọ́n sọ fún ẹ yẹn, irọ́ tó jìnnà sóòótọ́, òun ló pọ̀ níbẹ̀. Wò ó, fi ọgbọ́n ṣe o, ọmọ ọ̀dọ̀ á fi ọgbọ́n ṣe lóòye. Nítorí pé kí ni? Kò sí ohun tí ènìyàn fẹ́ gbà nínú pé kí ènìyàn kó máa ba ara wọn jẹ́, ọmọ kan máa bọ́ ọmọlàkejì rẹ jẹ́. Nítorí pé kí ni? Ayé yìí, wò ó, kò ń ṣe fún ẹnìkan, kò sì ṣe àwa lọ. Wò ó, ẹsẹ̀ ló ń sáré, orí òrebì kan. Gbogbo ohun tó lè máa sọ fún ẹ nípa ọmọlàkejì rẹ, ó lè jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́. Nítorí náà, wò ó, wọ́n bá ti sọ fún ẹ, bẹ́ẹ̀ ni kò dànù. Àti wípé ṣé ìwọ ráyè ni láti jókòó kó máa gbọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ nígbà tó jẹ́ pé òmẹ́ni tó ń wò pàkọ́ tiẹ̀, ìpàkọ́ onípàkọ́ ló ń wò? Nítorí náà, kọjú mọ́bi tó ń lọ, get ẹ̀jẹ̀ straight, má máa entertain gbogbo àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ẹ̀yìn. Ìwọ ṣàmọ́ ohun tó ń ṣe. Nítorí pé kí ni? Nínú ọ̀rọ̀ tó pọ̀ jù, irọ́ tó jìnnà sóòótọ́ ló pọ̀ ń bẹ́ẹ̀. Wò ó, ọmọ aráyé, ọmọ ádámọ̀, kò sí ohun tí wọ́n lè fẹnu sọ. Wọ́n lè fẹnu bẹni tó wà lókè kan fẹ́ fẹnu jábọ́. Wọ́n lè fẹ́ fẹnu ba ẹni tó ti ń rí ìṣerere tọ́lọ́run ti ń gbà fún láti fẹ́ ba tiẹ̀ jẹ́. Má jẹ́ kán ṣe kíni, má jẹ́ kán fi ẹ̀ṣẹ̀ tiwọn, má jẹ́ kán fi kọ́ ẹ lẹ́sẹ̀. Nítorí pé irọ́ tó jìnnà sí òótọ́, òun ló pọ̀ jù lẹ́nu ọmọ aráyé. Nítorí pé gbogbo ibi tí ènìyàn bá ti fẹ́ sọ̀rọ̀, wọ́n á fẹ́ sọ̀rọ̀. Àgàgà tó bá wá ń wá ìrànlọ́wọ́, wọn ò kọ̀ láti sọ̀rọ̀ láti fi ba ẹnìkan jẹ́, láti gba ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́. Àwọn irọ́ tó jìnnà sí òótọ́, òun ló pọ̀ láyé, òun ló pọ̀ níta. Wò ó, yé dwell púpọ̀ jù nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Move on níbi tí ìṣerere tiwọ́ náà wà, bó ti ń lọ síwájú, ó mọ̀ pọ̀ tí ì débẹ̀. Èyí tó rí tó ń jọ ẹ́ lójú, wò ó, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí náà, má jẹ́ kí distraction, irọ́ tó jìnnà sóòótọ́, má jẹ́ kó ba ìrìn àjò ajẹ́. Nítorí pé irọ́ tó jìnnà sóòótọ́, òun ló pọ̀ jù nínú ayé. Ẹ wò ó, mo gbé yín débẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ ìyànjú la gbé wá láàárọ̀ yìí o. Irọ́ tó jìnnà sóòótọ́, òun ló pọ̀ jù lẹ́nu ọmọ aráyé. Mo gbé yín débẹ̀. Ẹ káàbọ̀, welcome on board until I come your way again. Tí mo bá tún padà wá, àtúmọ̀ ọ̀rọ̀ ìyànjú mìíràn wá. Ọ̀rọ̀ ìyànjú eléyìí, irọ́ tó jìnnà sóòótọ́, òun ló pọ̀ jù lẹ́nu ọmọ aráyé. Ẹ máa ṣọ́ra. Mo gbé yín débẹ̀ nìyẹn. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ṣì mo kí dédé olè pátápátá láì yẹ ẹnì kankan sílẹ̀. Ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, mo kí gbogbo yín pátápátá. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ o. Bẹ́ẹ̀ ni, àlólódì, gbogbo yín pátápátá la kí. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́. Àwa láwọn máa wá o, ẹ̀yin láwọn máa bá a máa ju gbogbo wa ṣe. Ojúmọ́ olówó gbowó. Ẹ gbogbo ẹ tó ṣòwò, ẹ ṣòwò, ẹ jèrè, ẹ bóde pàdé o. Bẹ́ẹ̀ ni, ẹ kọ́ ọba àdábá ẹnì sẹ́nikẹ́ni lẹ́sẹ̀ o. Ẹ àṣejèrè owó. Bẹ́ẹ̀ ni, dédé ẹni èmi lọ́ọ́ bíṣẹ́ ọkọ bẹ àdàbà ẹnì sẹ́ni kankan lẹ́sẹ̀. Dédé ẹni èmi ṣòwò, àṣejèrè o. Wọn á ṣòwò, wọn á jèrè, wọn á bóde pàdé. Gbogbo yín lẹ máa ṣòwò, tẹ máa jèrè, àṣeyọrí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni o. Ẹ wò ó, ẹ àti gbé yín débẹ̀ nìyẹn o. Mo gbé yín débẹ̀. Welcome on board. Nítorí pé irọ́ tó jìnnà sóòótọ́, òun ló pọ̀ jù lẹ́nu ọmọ aráyé. Ẹ máa ṣe kí ni? Ẹ get head yín straight, kẹ́ kọjú síbi tẹ́ ẹ̀ ń lọ. Gbogbo ariwo ọjà yẹn kò kí ń ṣe ti ẹni tó bá ṣe kí ni, tó bá ní òye. Ó dìgbà.
Until I come your way again, àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ire o.